Kí lẹ wá ṣe lónìí?
Wọ́n á já òdòdó kan níbẹ̀.
Ẹ wá jó lòdò, ẹ bá ń gbé òdòdó wá, ẹ bá ń gbé flower yẹn mọ́ mi. Ẹ bá ń gbé flower fún Ẹ gbé flower wá.
Flower yẹn.
Kí lẹ wí?
Wọ́n á gbé àwọn mi.
Ẹ wá gbé ìyàwó kọ́. Ìyàwó lẹ wá gbé. Ẹ wá mú àwọn òbí yá, ẹ wá gbé yàwó.
Wọ́n á máa wò.
Ẹ wá mú àwọn òbí yín. Ẹ ti pè wọ́n láwọn òbí yín ní ìsìnbá ọkọ ìyàwó. Kí lèèyàn máa ṣe fáwọn òbí èèyàn? Bọ̀wọ̀ ní kankan o, ẹ wá ń tọ́jú wọn. Ẹ máa ń tọ́jú wọn. Ẹ̀yin àtàwọn ọ̀rẹ́ yìí, ẹ máa mú owó tó jọjú, ẹ máa fi tọ́jú mọ́mì. Bẹ́ẹ̀ ni, ẹ máa fi tọ́jú mọ́mì àti olórí ẹbí number one. Káfàtà. So ẹ máa fi kí ni, ẹ máa tọ́jú mọ́mì, ẹ máa tọ́jú big daddy. Ẹ̀yin àtàwọn ọ̀rẹ́ nǹkan tó máa ń ṣe báyìí lónìí, ẹ̀ ń ṣe. If you jump, you are jumping. If it's poo-pooing, If it's spending, Anything is doing, So tó bá yẹ náwó, ẹ̀yin náà máa ná.
You're gonna poo poo. You're gonna spend it. You're gonna do.
So ọkọ ìyàwó ní pápápá, ẹ tọ́jú mọ́mì, ẹ tọ́jú olórí ẹbí. Kẹ́ni òwò rẹ o, ta ni ó ṣe ẹni ṣe o.